ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run.
الحمد لله.
A gbé títóbi fún ọba náà.
الحمد لله رب العالمين.
Wọ́n tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́nu bá wọn alẹ́ Ànábì, bá wọn sáábí rẹ̀. Àwọn ní gbésẹ̀ lẹ́gẹ̀ẹ́ sí Ànábì lọ díjọ́ kẹyìn. A wá tọrọ fún gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn, gbogbo àwọn ìmáàmù ìmọ̀, àwọn àfáàfáà tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Imam Mujaddidin Dambala, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n, bàbá wa Adédìgbà.
آمين.
Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn, bàbá wa nínú bàbá wọn lé, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn.
آمين.
Bàbá wa kọ́ wọn kí wọ́n máa wá jàǹjàre àjà Fátímà, Ọlọ́run pa wọ́n pọ̀ kẹ́.
آمين.
Bàbá wa Alhaji Mustapha Gbọ́dàmọ́sí Ayẹ̀gbọ́, Ọlọ́run sábà kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Àfáà wa Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sábà àfáà wa Safiyullah Hamza, àfáà wa Mufaddal Atiq Abdul Jalil Thabit, Ọlọ́run pa wọ́n pọ̀ kẹ́. Àwọn tọrọ fún bàbá wa Imam àgbà Alhaji Huzaifa Hamza.
رحمه الله.
Ọlọ́run foríjì wọn, kó bá kẹ́ wọn, àforíjì tí kò ní tán. Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ́níkéwú àfáwá.
Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀
Ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, wọ́n ṣe wọ́n lẹ́rú tó pè lọ́jẹ́ níyà. Gbogbo alẹ́ sì tí wọ́n ṣe láyé, Ọlọ́run gbà á lọ́wọ́ wọn.
Hudhaifa.
Wọ́n yọ́nú sí wọn.
Akọ́mọ ní kéwú àfáwá.
Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ.
Àmín.
Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ́níkéwò àfáwá.
Àforíjì tí kò ní tán, ìkẹ́
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ́níkéwò.
Àfáwá.
Ọlọ́run wá kí wọ́n gẹ̀ wọ́n yọ́nú sáàbọ̀ wọn. Àwa tọrọ fún àwọn bàbá wa, àwọn dọ̀kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim Shitu Sani.
Ọ̀pọ̀lọpọ̀ baqā.
Ọlọ́run wá lé wọn kún lálàáfíà, lé wọn kún lára líle, lé wọn kún nídùnnú, kò lé wọn kún ní fàyàbalẹ̀. Ọba tí ń kún wọn níbi ṣíṣe tí fi ń gbà ṣíṣe, àyèmọ́lẹ̀ ṣe máa má jẹ́ kí wọ́n mà. Ọlá ìpín méjì Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láàyè yìí, jẹ́lẹ̀ kó wá orójújọ́ náà kó wá wáyé. Èyí tó ti da nínú ọ̀ràn kó wá kọ́ máa dá sí wé tó kò di ẹ̀ka àtó Ọlọ́run ó fi ṣètò ọlá ìpín méjì Ọlọ́run. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa tí wọ́n gbé tò yí kalẹ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ bàbá Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe. Ọlọ́run wò orí wọn, ọmọ wọn, ọmọ tó ń fẹ́, ọmọ bí ọ̀rọ̀ wọn gbé dáadé, ó sì mọ ibi tó kù sí. Ìwọ Ọlọ́run gbàdúrà wọn, ọba tó fà wọn sọ àwọn bàbá àti ìyá ló kọrí fọmọ fáwọn náà ní ikọ̀ fọmọ gbé wọn ga, fọmọ tẹ́wọ̀n láéláé. Ibi wọ́n ti wá róre Ọlọ́run mẹ́jọ ń pa sọ́ńbẹ̀, Ọlọ́run mẹ́kọ́ ọ̀ràn wọn níṣẹ́. Àwa tọrọ sínú iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run mọ́jọ jóná.
Àmín.
Ọlọ́run mọ́jọ bàjẹ́.
Àmín.
Gbọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, ọkùnrin wọn, obìnrin wọn, jẹ́lé wọn máa rújú.
Àmín.
Lọ́nà wọn máa gbàyè.
Àmín.
Fìfàyàbalẹ̀ sínú ọ̀ràn wọn, ìfàyàbalẹ̀ tẹ̀mí tàpò àti tìlú mọ́jẹ kan wọ́n wọ́n wọn mẹ́. Ìtàn náà ń bọ́ lọ́wọ́ ọba sọ, Ọlọ́run mọ́sà ìgbọ́. Ọlá ìpín méjì Ọlọ́run, àwa náà ní tẹnugbó lọ bí ọwọ́.
Àmín.
A ní tójú ayé mẹ́lẹ̀. Ẹ̀gún ayé ò ní gún wa, tẹ́tẹ́ ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra, Ọlọ́run jẹ́ òkú náà mẹ́ ti wa. Ẹni tí ẹ ti jábọ́ kò ní náwó kan ti wa.
Àmín.
Àgbọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ ẹ̀fà wa náà. Ìmọ̀ àmàlòlé yìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dẹ̀ ẹ̀fà náà. Kó wá máa ń ṣe láàárọ̀, lọ́sàn àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọra lójú ọlá ìpè méje Ọlọ́run. Ọlọ́run ń bẹ lẹ́yìn asunsun jẹ́.
Asusu jẹ́.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn àmúgàrísùn.
Àmúgárísùn.
Ọlọ́run ń bẹ lẹ́yìn asunsun jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asusu jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asusu jẹ́. Allahu Rabbi ń bẹ lẹ́yìn àmúgárísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asusu jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Àṣerere.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Àṣerere.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn oníwà tuntun.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
A kí Ọlọ́run.
Allahu.
Ọba tó yàdá ikú láyé wa dàsìkò yí, ọba náà lákí. Akí akí àfọpẹ́ fún wa bàbá rẹ̀ pé ó ṣe àkóṣe. Èyí tó kù lẹ́yìn mọ́sà bàbá ṣe. Èyí tí ó máa jọ́rọ̀ wa lásìkò ọ̀rọ̀ yìí náà ni sábùn nasi haqiqatuhu khataruhu adraruhu. Ihun tí ó máa jẹun tá a fẹ́ yẹ̀wò náà ni ìmọ̀ bú àwọn èèyàn, ìmọ̀ béèbú, pàápàá ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀, ewu tí ń bẹ ń bẹ àtàwọn ìnira tí ń kó bá ní àbí ń kó bá àwùjọ. Èyí náà ó gbọ́dọ̀ máa jẹ́ èèmà fẹ́ni tó bá jẹ́ onílàákàyè, fẹ́ni tó bá jẹ́ amòye, fẹ́ni tó bá jọ́jọ̀gbọ́n níbi ohun tá à ń fetí gbọ́, níbi àwọn ọ̀rọ̀ tí ó dá, níbi ìṣèpèṣẹ́, níbi àwọn èébú tọ́rọ̀ àwọn èèyàn lọ́rùn tó yẹ sí pé ǹwà tí ó dá ni àmọ́ àwọn èèyàn gbé wọ̀ ọ̀rọ̀ wọn lọ́rùn. Bákan náà, fàyẹ́símà òun náà lílé azafi min ba'dil àbá'i wal ummahati. Èyí tó tún wá bani nínú jẹ́ ni pé a máa gbọ́ lọ́dọ̀ àwọn bàbá mi, a sì máa gbọ́ lọ́dọ̀ àwọn ìyá mi.
Man yaqa fi illa lil abna'i wal banat.
A máa gbọ́ ohun tọ́jọ méèpè kí wọ́n máa ṣubú sínú ìmọ̀ ṣépèlò àwọn ọmọ, ìmọ̀ bú àwọn ọmọ pẹ̀lú àwọn gbólóhùn èrì ibú, ìmọ̀ bú àwọn ọmọ pẹ̀lú gbólóhùn òṣì, ìmọ̀ bú àwọn ọmọ pẹ̀lú gbólóhùn ó ń ṣeré ní àbí wèrè ń ṣe ẹni, yọ́ máa jẹ́ nǹkan ìbànújẹ́ fọ́jọ̀gbọ́n tí bá ń gbọ́ irú ẹ̀, fónílàákàyè tí bá ń gbọ́ irú ẹ̀.
وهناك أصدقاء يسب بعضهم بعضا.
Hunaka asdiqa'u yasubbu ba'duhum ba'da. Bákan náà ń bẹ nínú àwọn ọ̀rẹ́ tó yá sí pé wọ́n máa búra wọn, èébú ni wọ́n fi ń ṣọ̀rẹ́, èébú ni kíkí láàárọ̀, èébú ni kíkí lọ́sàn-án, èébú ni kíkí lálẹ́.
ومنهم من يرد على صديقه بسب أمه وأبيه.
Ẹlòmíì a máa dá okun kíkí padà fún ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú ìmọ̀ búyẹ́ àbí bàbá ẹ̀. Ìgbà tẹ́ ẹnìkan bá dé láàrin àwọn ọ̀rẹ́ méjì, àbí ńgbà wọn jókòó tira wọn, tó kí ọ̀rẹ́ rẹ̀ kíkí ló kí, ńgbà tí ó bá wá dá okun kíkí ní padà, yóò ní báwo ọmọ ìyá jẹ́. Òun ti bí náà ó tún sọ fún pé báwo ni ọmọ ìyá oṣó, ọmọ ìyá òfò.
بل ربما تسمعون من أصبح يحيي صاحبه عند ملاقته بالسب.
Ẹ máa wá ní gbà mìíràn náà, bọ́rẹ̀ bá pàdé ara wọn, yóò máa kí ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú èébú lókun kíkí wọn.
وهو يضحك.
Yóò sì máa rẹ́rìn nígbà tí wọ́n bá kí, yóò ní báwo ní nǹkan ọmọ ìyá òfò.
والآخر يبادله.
Òun náà yóò tún wá dá a padà fóun náà pé àwọn wà dáadáa ọmọ ìyá àjẹ́.
وكأن شيئا لم يكن.
Wọ́n máa wá ṣe nǹkan níbí pé nǹkan kan ó ṣẹlẹ̀.
بل لم يسلم من هذا المنكر.
Ihun tá a wá ń sọ yìí, ihun tá a wá ń sọ yìí kò bọ́ mbẹ̀ o.
ذلك الطفل الصغير.
Ọmọ kékeré nínú ilé wa.
الذي تربى وتعود لسانه على السب.
Èyí tí wọ́n tọ́, èyí tó wọ́n tọ́, wọ́n tọ́ sí ọwọ́ bú tó ti mọ́ lára. Ẹ̀rí ahọ́n ó ti máa hàn níbi pé kọ́ mọ béèbú, kọ́ mọ bú àgbàlagbà, wọ́n ní ń kéde ni. Ẹ̀rí báyìí nísìn, yọ́ mọ bẹ́ni tó jù lọ, èrí wọn ò pé olòṣì, eléyìí bú. Ẹ̀rí báyìí, kọ́dà yọ́ mọ̀ ṣe nǹkan tá a wí, yọ́ mọ̀ ṣe pọ̀ láwọn òbí ẹ̀ níjọ́ mi. Ẹ̀rí báyìí, ẹ̀rí fa'ala dhalika bi abi wa ummihi wa hum yanzurani
ilayhi farihaini masrurayn.
Yọ́ mọ̀ ṣe àwọn nǹkan tá a wí pẹ̀lú bàbá àti ìyá ẹ̀, wọ́n sì máa wò ó ràn, inú wọn tún máa dùn pé ọmọ kékeré ni, kí lọmọdé mà. Ọmọ kékeré ọmọ bú àgbàlagbà lọ́dọ̀ wọn, wọ́n ní kí lọmọdé mọ̀, wọ́n ní ń kọ́ èdè ni. Ẹ̀rí báyìí, èyí ni wọ́n fi tọ́. Èébú ni wọ́n fi tọ́. Wọ́n fọ̀rọ̀ rí tọ́.
Yọ́ máa bú àgbàlagbà, àbí kọ́ máa ní yọ́bà yẹ́ ẹ̀ kọ́ máa nawọ́ sí wọn báyìí. Ẹ̀rí tó bá ṣe bẹ́ẹ̀, yóò ṣe fún àwọn náà tí wọ́n jóbi. Wọ́n ní kí lọmọdé mọ̀, yóò ṣe fẹ́ lòmíì náà tó jù ú lọ. Báwọn tó ń bá tẹ̀ tó fẹ́ bá wí, àwọn náà ni wọ́n gba wájú pé kán fi ilẹ̀. Ẹ̀rí báyìí. Ṣé wàá rí gbogbo ohun tá a wá wí? Ó jẹ́ àrùn kan tí ń bẹ nínú àwùjọ, ń bẹ nínú ilé, ń bẹ lọ́dọ̀ wa. Ẹ jẹ́ á wá lọ bíi pé àsábù ihun tá a mọ̀ léèbú.
هو الشتم والتكلم في عرض الإنسان بما يعيبه.
Òun náà ni ọ̀rọ̀ bú téèyàn máa ń sọ sára ọmọ èdè ènìyàn, tá lè mọ́ orúkọ rẹ̀, tá lè mọ́ iyì rẹ̀, tá lè mọ́ gbajúmọ̀ rẹ̀, tó já sí pé yọ kábùkù bá, yọ kálébù bá. Kódà bá a bá sọ ń jọ mi, ọ̀rọ̀ tá a bá sọ sọ́yìn, tá a bá fi bú ń jọ mi, ó lè gbomijó lójú ẹ̀, ó lè bàánú jẹ́, ó lè jẹ́ kí ọkàn rẹ̀ kó dàrú. Òun tá a mọ̀ léèbú.
وقد ورد النهي عن السب.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọ wá nípa pé Ọlọ́run kọ̀ fún wa nípa káyé máa béèbú. Ànábì náà kọ̀ fún wa pé káyé máa béèbú, káyé máa sọ̀rọ̀ àìdá, káyé máa bú àwọn èèyàn. Ẹlòmíì lénìí, ọkùnrin tiẹ̀ àfi kó béèbú, obìnrin mi lénìí, ọ̀rọ̀ ẹ̀kan èébú ni, kò sẹ́ni tó máa ṣe lọ́dọ̀ rẹ̀, èébú náà ni àárọ̀, èébú náà ni lọ́sàn-án, èébú náà ni lálẹ́. Ẹlòmíì náà ń bẹ ń bùjọ òkó lẹ́nìí, èébú yìí náà tó lè búyàn jù náà ní ń bọ́kọ rẹ̀ ní òní sinmi. Èébú yìí náà lọ bá débi pé ó búyà ọkọ rẹ̀, kò ní sinmi, ó mú bàbá ọkọ rẹ̀, gbogbo àwọn ẹlẹ́bí ọkọ rẹ̀, gbogbo wọn ló ti bú kárí. Al-Qur'ani sì kọ̀ fún wa nípa ọ̀rọ̀ èébú, ó kì wá nílọ̀ ń pa rẹ̀. Ànábì wa Muhammad náà
صلى الله عليه وسلم.
òun náà kì wá nílọ̀ ń pa rẹ̀. Lọ́lọ́run fi ń sọ ní Qur'an, ó ní a'udhu billahi minash shaitanir rajim. Walladhina yu'dhuna al-mu'minina wal-mu'minati bighayri maktasabu faqad ihtamalu buhtanan wa ithman
مبينا. والذين يؤذون المؤمنين والمؤمنات.
Ọlọ́run ní kẹ́rí gbogbo àwọn ẹni tí wọ́n ń bú àwọn olùgbàgbọ́ òdodo, gbogbo àwọn ẹni tí wọ́n ń kó ìnira bá àwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti àwọn olùgbàgbọ́ òdodo lóbìnrin láìṣẹ̀, láìṣẹ̀, láìrò, láìjẹ̀bi wọn, láìhùwà èébú.
بغير ما اكتسبوا احتملوا بهتانا وإثما
Ọlọ́run ní kí wọ́n mọ̀ pé àwọn aláwọn ẹni wọ́n ti di ẹrù eré ẹ̀ṣẹ̀ tó tóbi, àdápa irọ́, wọ́n ti di irú ra wọn àti ẹ̀ṣẹ̀ tó Àti ẹ̀ṣẹ̀ tó fojú hàn.
وإثما مبينا.
Gbogbo ẹni tí ń bèébú láyé tó mọ̀ sí eré kọ́mọ̀ pẹ́sẹ̀ ni o.
وفي هذه الآية
Nítorí inú àyà tá a wí,
زجر لمن يسيء الظن بالمؤمنين والمؤمنات.
Ìjágbe mọ́ni níbi ká padà yí pé a gbọ́dọ̀ mọ́ ní ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo lára níbi ìmọ̀ bèébú.
ويتكلم فيهم بغير علم.
Kán máa wá sọ ohun tí wọ́n mọ̀ nípa wọn sí wọn lára.
أو ينسب إليهم ما هم منه براء.
Àbí kí wọ́n máa lẹ̀ mọ́ wọn lára ohun tí wọ́n bọ́pá bọ́sẹ̀ ń bẹ̀ tí wọ́n mọ̀ díẹ̀, kó wo ṣùṣù kó sì gbé irọ́ kàbìtì kó gbé léèyàn lérí.
أو يؤذيهم بأي نوع من أنواع الإيذاء.
Àbí kí wọ́n kó ìnira bá wọn gbá èyí ó wò lè jẹ́ nínú ọ̀nà tá ń gbà ní lára láyé.
ومن فعل ذلك فقد ارتكب إثما عظيما.
Gbogbo ẹni tó bá dánú eléyìí ló kó mọ̀ pé òun ti ṣe wọ̀ ẹ̀ṣẹ̀ ńlá tó tóbi.
وجاء ببهتان كبير.
Bẹ́ẹ̀ ni àdáparọ́ mọ́ni náà la gbé wá ọjà máa ọ̀pọ̀ bẹ́ẹ̀ nínú ọmọ èdè ènìyàn ń ṣe láyé. Ọlọ́run tó fi ń yé wa nínú àyà mi, ó ní wa man yaksib khati'atan aw ithman.
ثم يرم به بريئا.
Ọlọ́run tún ní ẹgbọ́ gbogbo àwọn tí máa ń hùwà ẹ̀ṣẹ̀, Gbogbo àwọn tí máa ń gbé ìgbésẹ̀ tí ò dáa, gbogbo àwọn tí máa ń gbé ìgbésẹ̀ aburú, àbí wọ́n hùwà ẹ̀ṣẹ̀ kan,
أو إثما ثم يرمي به بريئا
ìwọ ló ṣe, ìwọ ló dán wò, ọwọ́ àmú tó ṣe ní ọlẹ̀ ọ̀sọ̀kọ ẹ̀sẹ̀ lòmíì lára ń gbé lágbájá ló ṣe, tàmọ̀dù ló ṣe, ìwọ ló sì hùwà náà, ìwọ ló gbégbé iṣẹ́ ìbàjẹ́ náà, ọwọ́ alẹ́ fọ́tò rẹ̀ mẹ́lòmíì, ọlẹ́ fọ́tò irọ́ ẹ̀ mẹ́lòmíì lára.
فقد احتمل بهتانا وإثما مبينا.
Ọlọ́run ní kẹ́ mọ̀ pé eléyìí ni àdápa irọ́, òun ló ti hù níwá ní, ó sì hùwà ẹ̀ṣẹ̀ tó fojú hàn tó tóbi lọ́dọ̀ Ọlọ́run.
قال الفضيل
Afáwọn Àfùdóìlì sọ pé
لا يحل لك أن تؤذي كلبا أو خنزيرا بغير حق.
níbi tí ọ̀rọ̀ èébú ó gbé lédè, wọ́n ní kò tọ́ fọmọ èdè ènìyàn kó bú ẹranko, ajá ni àbẹ́lẹ́dẹ̀, ká tó wá sọ yí pé ọmọ èdè ènìyàn. Ẹ̀rí fàkẹ́fà bí ìdá
المؤمنين والمؤمنات.
Báwo ni ó ti wá rí kó já sí pé ọmọ èdè ènìyàn ẹgbẹ́ ẹ lọ́mọ bú? Àwọn obìnrin lẹ́nì èébú ni. Ẹ̀rí èébú táà fi ń bẹ̀rẹ̀ táà mọ̀ bú ni táà fẹ́ kẹ́mọ̀, òun náà tún làwọn àpárá táà wáyé wá dá. A wà nínú ilé, a máa kọrin àpárá, a máa kọrin èébú, a máa kọrin fìtínà, a máa kọrin ìdààmú. Gbogbo ẹni tí bá ń ṣe léyìí nìkan mọ̀ pé ìwà ẹ̀ṣẹ̀ òun lòun bọ́ ṣòkòtò ẹ̀, lòun sì wẹ̀wù ẹ̀ síwájú Ọlọ́run. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
òun náà kọ̀ fún wa nínú àdísì Abdullahi ọmọ Mas'ud tí ń sọ ìgbé qala Rasulullahi sallallahu alaihi wasallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run tí kí àtọ́là ń bẹ fún sọ báyìí pé sibabul Muslim
فسوق وقتاله كفر.
Ànábì ní sibabul Muslim fusuqun, kéèyàn máa bú mùsùlùmí, ọmọ ìyá rẹ̀ mùsùlùmí kọ́ máa bú, fusuqun, ìwà pòkí ni.
وقتاله
Ìmọ̀ wá gbógun ti mùsùlùmí, ìwà kèfèrí ni. Ó yẹ kí ìwọ ìyá kó bẹ̀rẹ̀ sí ronú, ìwọ bàbá kó bẹ̀rẹ̀ sí wonú, ìwọ ọmọ náà ẹ bẹ̀rẹ̀ sí ronú, ìwọ ọ̀dọ́ àbí máńdíyà ẹ bẹ̀rẹ̀ sí ronú, torí pé bẹ́ẹ̀ tí ń lo ìgbésí ayé yín tí ò bọ́ sí èébú tẹ́ ẹ mú tẹ́ ẹ ń bú àwọn èèyàn ká, tẹ́ ẹ pé gbogbo èèyàn lẹ́lẹ́bú kọ́dẹ̀ ń bókú pàápàá ọ̀rọ̀ yín lọ́rùn bẹ́ẹ̀. Òun ló jẹ́ kí ìgbésí ayé kó di fùsùkù, kó di ìgbésí ayé pòkí, ìgbésí ayé ìnàkí, ìgbésí ayé kọjọ èèyàn, kọjẹ ẹranko, kọjẹ ní à ń súnmọ́, kọjẹ ní àjírí. Anábìnrin bí yàn bá ń lo ìgbésí ayé mọ́ bú mùsùlùmí ẹgbẹ́, ọkàn yóò di pòkí, ọkàn ó le, kò ní jọmọ́ ohun tọ́jà àánú ò ní wá wá, ohun tó jọmọ́ ìkẹ́ ò ní wá, ọ̀rọ̀ bí ìjà bí ìjà, ọ̀rọ̀ bí ìdààmú bí ìdààmú, ọ̀rọ̀ bí ìfìtínà bí ìfìtínà, òun ní ọmọ ṣọ̀gàngẹ́.
Allahu akbar.
Anábì ní kí á bú mùsùlùmí, ìwà àpòkí ni. Bẹ́ẹ̀ bá ń ṣe é tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá ń ṣe é tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá ń hù níwà tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ mọ́ lọ́rùn, tẹ́ ẹ̀ mọ̀ pé ohun tí ó dání, ẹ lọ yé ń bẹ̀, ẹ lọ padà ń bẹ̀.
كفر.
Torí pé kí ni Anábì ní fusukun, ìwà àpòkí ni.
Sibabul muslimi
Ìwà àpòkí ni, ìwà gbógun ti mùsùlùmí ẹgbẹ́ yín.
Kufrun.
Ìwà kèfèrí ni. Òun la sì fi ń ṣayé nínú ilé lẹ́nì, òun la fi ń ṣayé nínú ẹbí, òun náà la fi ń ṣe àdúgbò, òun náà la fi ń ṣe jànmọ́. Èébú ni ràhìn níwájú àtìlẹ́yìn, wọ́n ní kì í ṣe ìwà tó dáa.
Inna nusus al-kitabi was-sunnati dallat ala tahrimi sibabi wal-li'an.
Tó sì já sí pé Alukur'ani ó mú wá fún wa yìí àwọn ọ̀rọ̀ àwọn àyànú Alukur'ani tí ń kì wá nínú pé èèwọ̀ ni ká máa búra ẹni, ká máa bú mùsùlùmí, èèwọ̀ ni ká máa bú gbogbo ẹni tó bá wà lágbègbè wa lófin nínà alladhina yuzuna
Al-mu'minin
walladhina yuzuna al-mu'minina wal-mu'minati bighayri maktasabu. Ọlọ́run ní gbogbo àwọn tó gbẹ́rù èébú tí wọ́n gbé gbọ́n rí,
faqad ihtamalu
tí wọ́n gbé gbọ́n rí tó já sí pé òun ni wọ́n fi ń ṣayé. Ọlọ́run ní ìwà ẹ̀ṣẹ̀ ni wọ́n ń hù ó. Ọlọ́run mú àyà ni wá, ó fi kọ́ fún wa ń gbé ká yé ń bẹ̀, ká kó ń bẹ̀. Ọlọ́run Ṣe wá lẹ́ni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tí sì ń tẹ̀lé. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Allah.
Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, Ọlọ́run kọ̀ fún wa nípa ọ̀rọ̀ èébú. Ànábì kì wa nílọ̀ nípa ìmọ̀ bú mùsùlùmí àtẹntí ìṣe mùsùlùmí náà. Má máa bú àwọn èèyàn bó ti wọ̀ ọ́. Wá gbogbo ọ̀nà tó fi jìnnà sí ìwọ̀ èébú kó máa bú àwọn èèyàn.
Inna nusus al-kitabi was-sunnati dallat ala tahrimi as-sibabi wal-li'an.
Nítorí pé Gbogbo àwọn nǹkan tá a wí, Ìsìláàmù kọ̀ fún wa. Kẹwàá èyí tó jù nínú èébú, òun ni kéèyàn yanu kó máa bú Ọlọ́run, àbí kó máa bú Ànábì wa Muhammad, àbí kó máa bú ẹ̀sìn tó wà nígbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí báyìí, ẹlòmíà máa sọ̀rọ̀ òdì tí ò ní mọ̀ pé òun sọ̀rọ̀ sọ́lọ́run. Bẹ́ẹ̀ ni ẹlòmíà máa sọ̀rọ̀ òdì sánẹ́bì, ẹlòmíà sì máa sọ̀rọ̀ òdì sínú Ìsìláàmù tá a wà yí. Ọlọ́run kó fún alágbọ̀yé ẹ̀.
Àmín.
Nínú èyí tó tún jẹ́ èyí tó burú nínú èébú láyé, mìnà azọ́mi síbábì bá dáadáa lẹ́yìn ìbú Ọlọ́run, ìbú ànábì, àbẹ́sìn rẹ̀, nínú èyí tó burú náà ni kí ni kéèyàn bú bàbá àtìyẹ́.
Allahu akbar. Allahu akbar.
Ẹlòmíì ń bú bàbá rẹ̀, ń sì ń bú ìyá ẹ̀. Kọ́dà kọjẹ́ wọn ló bú bàbá rẹ̀ ní rí mi rí ẹ, àbí ó ṣe sábà bíi kí wọ́n bú bàbá rẹ̀. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní inna min akbaril kabair, ó ní láàánú rajuli walidain.
Allahu akbar.
Ànábì ní kẹ́ẹ̀rẹ́ yìí tó fi ń tóbi jù nígbà ń kọ́gbì ẹ̀ṣẹ̀ náà ni kí ọmọ kó ṣèpèsè bàbá rẹ̀, kó fún bàbá rẹ̀ lépè àbí ìyá rẹ̀ lépè.
Qalu ya Rasulallahi wa hal yal'anu ar-rajulu abawayhi.
Èèmọ̀ lọ́jà fáwọn sàábé. Wọ́n bí ànábì léèrè pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ṣọ́mọ sì lè wò ṣùṣù lóòótọ́ pé kó ṣépè lé bàbá rẹ̀ àbí ìyá ẹ̀?
Qala Qala Yasubbu aba ar-rajuli fayasubbu abah.
Ànábì wá ń sọ. Ànábì ní bẹ́ẹ̀ ni ìhun tẹ́ ẹ béèrè bẹ́ẹ̀ náà lórí, àmọ́ ẹ jẹ́ ń wí fún yín ni pé kí ni arákùnrin tó dìde tó wó ṣùṣù tó bú bàbá ẹnìkan, kó mọ̀ pé bàbá ara tòun lòun bú o.
Wayasubbu ummahu.
Ẹni tó wó ṣùṣù tó bú yẹ ẹnìkan,
Fayasubbu ummahu.
Kó wó ṣùṣù tó bú yẹ ẹnìkan, kó mọ̀ pé ìyá tòun lòun bú. Wọ́n wá bú yẹ ẹ̀ padà, àbí wọn ò bú yẹ ẹ̀ padà? Wọ́n bú bàbá rẹ̀ padà, àbí wọn ò bú bàbá rẹ̀ padà? Kó mọ̀ pé àwọn òbí tòun lòun bú. Bọ́ ọ bá ní yọ́ bá bàbá ẹnìkan, kó mọ̀ pé oní yọ́ bàbá bàbá rẹ̀ ló bú, bàbá rẹ̀ ló ń bú. Ìwọ tó fi àwọn nǹkan bẹ́ẹ̀ tó fi ń ṣayé, yọ́ bá ìyá rẹ̀, yóò bá bàbá rẹ̀, mọ̀ pé àwọn òbí ẹ ló ń ṣépè fún, mọ̀ pé àwọn òbí ara ẹ náà ló ń bú. Ìsìláàmù ó kì wá nílò nípa rẹ̀.
Fahadhar an takuna sababan fi idha'i fi idhaika lil akharin.
Ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ṣọ́ra. Ṣọ́ra kó má bàa jẹ́ okùnfà tí wọ́n fi máa bú bàbá rẹ̀. Ṣọ́ra kó má bàa jẹ́ okùnfà tó fi máa gbé bàbá rẹ̀ ṣépè, ìyá rẹ̀ ṣépè.
Allahu akbar.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún, ó kì wá nílọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí báyìí lérí àwọn ìkìlọ̀ pípọ̀ nínú ìgbésí ayé. Bá a bá ọ̀kan nìyẹn nínú ọ̀rọ̀ ibú, àwọn ẹlòmíì wọn àtúmọ̀ bú àsìkò. Ẹ̀rí báyìí, àwọn gbólóhùn kan wà tọ́gbẹnu àwọn èèyàn táwọn èèyàn ń lò, àwọn gbólóhùn ìtagbẹ, ìta ọ̀rẹ́rìn, ìta ọ̀fẹ́yìn, dàbí ìgbà téèyàn ń bú Ọlọ́run ni, dàbí ìgbà téèyàn ń sọ̀rọ̀ sọ́lọ́run ni. Ànábì wa Muhammad ó kì wá nílọ̀ nípa kábú ìgbà, kábú àsìkò, nítorí pé kí ni Ọlọ́run sọ nínú àdísì kùdísífà nẹ́bí, ó ní yùdí ní ibùnà Adam, Yasubu dára wa ana dáhàr uqallibu layla wan nahar.
أقلب والنهار.
Ọlọ́run ní ọmọ ànábì Ádámù ń bú èmi Ọlọ́run, ń fẹnu ṣùtá sọ sẹ́mi Ọlọ́run. Ibi tí ń gbà ń ṣe ni pé ń bú àsìkò. Bàbá tọrọ pọ̀ nǹkan lọ́dọ̀ ẹlòmí, yóò ní ọmọ tí ń ta ń sọ ní ìta ọ̀rẹ́ rìn, ìta ọ̀fẹ́ yín. Ẹ̀rí Ọlọ́run sí ní òun lọ bá ìgbà, òun lòun pààrọ̀ sáà tòru. Ọlọ́run ń pè wá sí àkíyèsí. Èébú wa ọmọ sìn wá débi ká máa bú àsìkò, èébú wa kọ́mọ́ sìn wá débi ká máa bú ìgbà. Ìbú ìgbà dàbí ìgbà tá à ń bọ Ọlọ́run ni.
Allah.
Bákan náà,
ونهانا عن سب الريح.
Ó tún kì wá nílọ̀ èébú ibi tó sin ẹlòmíì dé, wà á máa bu atẹ́gùn. Ọ̀pọ̀ lọ́dọ̀ wa nínú ilé, ọ̀pọ̀ lọ́dọ̀ wa ládùúgbò. Nígbà tẹ́lòmíì bá sá nǹkan bíi lágbà lọ sá àbígbàdo, látẹ́gùn wá fẹ́, atẹ́gùn fẹ́ ló gbé lágbà rẹ̀. Nígbà tí wọ́n bá ya ni yóò ní ìwọ atẹ́gùn òṣìwò leléyìí, ìwọ atẹ́gùn orí ibú ò leléyìí.
وقال صلى الله عليه وسلم
Ànábì wa Muhammad sì ń kí wá nílọ̀, ó ń pè wá sákíyèsí.
لا تسبوا الريح.
Ànábì ní ẹ má bu atẹ́gùn o, ẹ má bu afẹ́fẹ́ tí ń fẹ́ o.
فإذا رأى أحدكم ما يكره فليقل.
Bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan nù yín bá rí ohun tí ó kórìíra látara afẹ́fẹ́ tí ń fẹ́ àbátẹ́gùn, kọ́bọ̀ ń sọ gbólóhùn báyìí pé
اللهم إني أسألك خير هذه الريح.
Ìwọ Ọlọ́run, mo béèrè lọ́dọ̀ rẹ oore tí ń bẹ nínú atẹ́gùn tí ń fẹ́ yìí.
وخير ما فيها.
Oore tí ń bẹ nínú atẹ́gùn tí ń fẹ́ yìí, mo béèrè lọ́dọ̀ rẹ Ọlọ́run.
وخير ما أمرت به.
Oore ohun tí wọ́n pa aláṣẹ rẹ̀ kó ṣe ni mo ń fẹ́ Ọlọ́run.
وأعوذ بك من شرها.
Mo wá àbò lọ́dọ̀ Ọlọ́run níbi aburú rẹ̀.
وشر ما فيها.
Àti aburú tí ń bẹ nínú ẹ̀.
وشر ما أمرت به.
Àti aburú tí wọ́n pa aláṣẹ pé kó wá ṣe. Ń tà nẹ́bì ní ọ̀sọ́ nìyẹn, má máa bú afẹ́fẹ́, má máa bú atẹ́gùn pé atẹ́gùn òṣìwọ́, atẹ́gùn wèrè onítẹ̀ǹfẹ́ yìí, má máa sọ. Èyí ní pọ̀ sọ́dọ̀ àwọn obìnrin, èyí ní pọ̀ sọ́dọ̀ àwọn ìyá wa, nítorí pé gbogbo nǹkan tá à ń wí ló ní í ṣe, torí tó bá ń bú ohun tó ń bú kò ní lọ lásán o. Bí ohun tó ń bú kò bá iṣẹ́ ní èébú, bí ohun tó ń ṣépè fún bá iṣẹ́ ní èpè, mà pé ó padà sọ́dọ̀ ẹ̀, èébú ó padà sọ́dọ̀ ẹ̀. Bákan náà, wọ́n tún kì wá nílọ̀ nípa ìpé káyé máa bú àwọn òkú, àwọn ẹni tó ti dòkú tí wọ́n ti lọ. Ẹlòmíì níbi èébú gbèsè dé, kò má láàyè, kò mẹ́ni tó kú, kò mẹ́ni tí ń bẹ láyé, bẹ́ẹ̀ ni kò mẹ́ni tó ti lọ àlìkìyámà. Tó sì já sí pé bá ọba ti ń bú òkú, ọmọ kónira báwọn alàyè, torí àwọn tó ń bú nísìn, wọ́n bímọ sáyé, wọ́n bímọ lọ́kùnrin, wọ́n bímọ lóbìnrin, wọ́n máa wá gbọ́ wọn àìdá tó ń sọ sáwọn òkú wọn lára. Lànàbì ní látàṣubúlẹ̀ àmúwàt, ànábì ní ẹ má bá wọn òkú, fakọ̀dé afdọ́ ila ma qaddamu. Ànábì ní àwọn òkú dẹ̀ ń wò ní, wọ́n ti lọ bá wọn tí wọ́n ti síwájú, èyí tí wọ́n lọ́lọ́wọ́n, ẹ̀yin ẹ má tún bu ẹlòmíín lè bú òkú. Wọ́n sì kì wá nílọ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tún kì wá nílọ níbi tọ́rọ̀ èébú gbé burú dé. Ànábì tún sọ fún ẹ pé ẹ má bú àwọn ẹni tí ń hùwà ẹ̀ṣẹ̀ lọ́wọ́, ọ̀nà àmọ̀ ní kẹ́ béèrè fún wọn lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ó ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Wọ́n mú arákùnrin kan wá bá Ànábì. Arákùnrin yìí ti mutí, ó ti yó. Nígbà tó wá dé tí wọ́n ní Ànábì, arákùnrin yìí ni ó mutí ní ṣe rándanrandan. Ànábì ní fàjìlùdúhù, Ànábì ní ẹ̀ṣẹ̀ gbà fún ẹ̀nà.
Allah.
Àwọn sàábé wá ń sọ fún wa pé ń bẹ, Abu Hurairah wá ń sọ fún wa pé ń bẹ nínú wa.
Famina daribu bi'asa.
Ó ń bẹ nínú wa tí ó fi ọ̀pá lù ú, ó ń bẹ nínú wa.
Daribu bin-na'l.
Ó ń bẹ nínú wa tó fi bàtà lù ú.
Aw bil-yadi.
Ó ń bẹ nínú wa tó fọwọ́ lù ú.
Aw bis-thawbi.
Ó fọwọ́ lù wa tó káṣọ bò ó.
Faqala rajulun.
Jẹ̀mọ́, gbogbo àwọn ẹlòmíín fọ̀pá lù, ẹlòmíín faṣọ lù, arákùnrin kan wá dáhùn láàrin àwọn ẹgbẹ́.
La'anahu Allahu.
Jẹ̀mọ́, gbólóhùn tárákùnrin náà sọ ni pé la'anahullah. Arákùnrin náà dáhùn pé Ọlọ́run ó kọ̀ ẹ́, ó ṣépèlé, Ọlọ́run ó ṣebilé ẹ̀.
Ẹ̀rí Ànábì ní a má wí bẹ́ẹ̀.
Allah.
Ànábì ní má wí bẹ́ẹ̀, èyí tó wí ní kódà. Ànábì wá sọ pé la tu'inu shaytana alayhi.
Allahu akbar.
Ànábì ní ẹ má ran àṣetáni lọ́wọ́ lé lérí, ẹ má ti èṣù lẹ́yìn lérí rẹ̀, nítorí pé kí ni? Fa'nahahum ani sabbihi li anna sabbahu yuqassi qalbahu. Ànábì kí wọ́n nílò yìí pé kí wọ́n má bú kán sì má ṣépèlé, torí pé ìbú àti ìṣépèlé yóò jẹ́ kí ọkàn ó di pòkì, àṣetánì ó ra ìrí ìlò. Lànàbì fi kí wọ́n nílò yìí pé ẹ má ran àṣetánì lọ́wọ́ lérí ẹ̀, ẹ má ti èṣù lẹ́yìn lọ́wọ́ lérí ẹ̀. Ẹ rí báyìí, ọ̀dọ̀wọ́ ìwọ náà tó o fẹ́ kìyàn nílọ̀, tó o fẹ́ ṣe wáàsí fún yàn, tó o fẹ́ pàwọn èèyàn ṣàkíyèsí, má bu wọn ní ṣáájú, má sọ̀rọ̀ òdì sí wọn, torí ẹni tó bá bú la yaqbalu minka nasaha, ẹni tó bá bú kò ní gba wáàsí rẹ o.
Wala tawjiha.
Ìpè ní ṣàkíyèsí ibi ọ̀n ń darí ẹ̀ sí kò ní wo bẹ̀.
Bal badala sabbi
Èyí tó fi mú èébú tó fi máa bú wọn, ó kúkú béèrè kó o pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run, kó o béèrè ọ̀nà àmà fún wọn lọ́dọ̀.
Ila al-khayr.
Ó béèrè ọ̀nà àmà fún wọn lọ́dọ̀ Ọlọ́run.
Fadhalika awla min
Eléyàn lọ dáa jù pé kọ́ wa mú àbá. Èèyàn mélòó ló ti pèsè sí iná tó wá fi èébú bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀? Èèyàn mélòó ló ti jẹ́ tẹ́ẹ̀ pé èébú ló fi bẹ̀? Ẹni ó fẹ́ kìlọ̀ fún tó bá bú ń ṣáájú, ó lè torí ìlégùrù kọ̀kọ́ èébú nìkan mọ́ gbà tó fẹ́ wí.
Allahu akbar.
Ọba tó ní wá pàápàá ó ní ká má bú àwọn tí wọ́n jẹ́ sàábí Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní ẹ má bú wọn, àwọn tí wọ́n pẹ̀lú Ànábì wa Muhammad níbi ẹ̀sìn.
Allahu akbar.
Torí pé gbogbo ẹni tó bá bú wọn dàbí ipá àmọ́ Ọlọ́run ọba nírọ́ nítorí Ọlọ́run ìjẹ́rìí wọn pé laqad radiyallahu anil mu'minina, Ọlọ́run ní òun yọ́nú sáwọn sàábí Ànábì.
Idh yubayi'unaka ash-shajara.
Wọ́n bá Ànábì ṣiṣẹ́, Ẹni ẹ̀ṣà ni wọ́n, ẹni ẹ̀sìn ni wọ́n, ẹni tí wọ́n ti Ìsìláàmù lẹ́yìn ni wọ́n. Bákan náà nínú tí wọ́n tún kọ̀ fún wa, a gbọ́dọ̀ bú àwọn ìyàwó Ànábì pàápàá. Ìyọ́nú Ọlọ́run kó máa bá gbogbo wọn. Tálùkùránì pè wọ́n ní ìyá àwọn mùmìnì. Ẹ̀yọ́ àyè tó bá rí bẹ́ẹ̀, ìwọ táwa jẹ́ mùsùlùmí ọkùnrin obìnrin,
Ihdhari sabbi wulati al-amri.
ṣọ́ra níbi ìmọ̀ bú gbogbo àwọn tá a bá ṣe láṣáájú, àwọn aṣáájú ẹ̀sìn, àwọn aṣáájú ẹbí, àwọn aṣáájú ládùúgbò, gbogbo ẹni tá a bá ti pè láṣáájú, àbí ìmọ̀ bú àwọn àfáà, ìmọ̀ bú àwọn ẹni ẹ̀sìn.
Al-ulama wal-qada.
Ẹlòmíì nísìn tóun fi ń ṣayé àfi kó rí sọ sí ìhun táwọn èèyàn bá ṣe, kò ṣe kan látijọ́ tó ti dáyé, òun ò mú kan wá rí. Àmọ́ káwọn èèyàn ṣe kó bú wọn, káwọn èèyàn sọ kó bú wọn, òun wà fẹ́yìn ní ṣọ́ra níbẹ̀, kì í ṣe nǹkan tó dáa.
Allahu akbar.
Torí pé ìmọ̀ bú àwọn aṣáájú tá a wí, ìmọ̀ bú àwọn ẹni tá a fi ṣe olórí, ó ní kò sóore kankan bẹ̀ o.
La khayra fihi.
Ìmọ̀ bú wọn ni kò sóore kankan bẹ̀.
Wa yugiru al-quluba.
A máa dá ìgbóná kan sínú, a máa dá àwọn ìgbóná kan sínú ọkàn ni.
Wa yamla'uha hiqdan wa
Yóò sì máa jẹ́ kí ọkàn kún fún kọ̀dọ̀ ibú tó o bá ń bá àwọn aṣáájú, tó o bá ń bá wọn ní.
Amma hadha sibab fala yuaddi khayra.
Ìmọ̀ bá wọn tọ́jà aṣáájú bí olórí ẹbí yín, bí àwọn aṣáájú nínú ilé, kò lè múre wá o, kò lè múre wá, kò lè ní kí nǹkan tí ó ṣẹlẹ̀ ọ̀sán.
Wala yantafi'u bihi ayyu ahadin.
Kò sì lè sóore kan bẹ̀. Ẹnìkan nínú àwọn náà tá a fẹ́ kò lè a lè rí nǹkan rẹ̀ kan mú bọ́bẹ̀.
Allahu akbar.
Ọlẹ́tọ̀ kó yá sí pé ẹnìkọ̀ọ̀kan nínú wa, ọkùnrin wa, obìnrin wa, ọmọdé wa, kákíyèsí. Ẹjá wa lọ bí ewu tí ń bẹ níbi ká máa béèbú. Jàmá, àsìbáàbù lè kọ́ olùfìtínà, èébú òun náà ní ìpilẹ̀ṣẹ̀ ìdààmú. Ìgbà tẹ́ èèyàn ń sọ yí pé òun búyàn, ó lè rí òpé, eré òpé lọ sọ kí ló wà lọ́dọ̀ òǹtọ̀hún náà tí ó fi fèsì tí wàhálà ó bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tá à ń wí, ó yẹ kó ronú pa ẹ̀.
Wa yazra'u dagha'ina wa ahqada.
Èébú ni máa ń gbin ìgbóná kan ìbínú sí ni lẹ́mìí.
Èébú tá a sì ń wí ní ká búyàn kò ní kọ́ padà níbi wàhálà àbí dààmú tí ń hù níwà lọ́wọ́. Nínú àwọn tó jẹ́ ewu fún ẹni tí bá ń bèébú, òun ni pé èébú tí ń bú ní kọ́lọ̀ ọmọ pé ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀rí ó ní mina khatari sábì alásọ ibi ìyẹn àtúmọ̀wó wà á sì mọ̀mọ́ ń bá dálà òbí sáb aláàmà ìbùtádà sáb.
الله أكبر. الله أكبر.
Ẹni tí ó ń bèébú, ó yẹ kọ́lọ̀ ọmọ yìí pé ìbéèbú lákọ̀ọ́kọ́ gbà báyìí ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni yóò tún rẹrù ẹ̀ṣẹ̀ ẹni tí ó bú tó dá èébú padà fún. Ìwọ tó búyàn, ó ti hu ẹ̀ṣẹ̀, bóńtọ̀ ń bá bú ẹ padà, ẹ̀ṣẹ̀ tó fẹ́ tibẹ̀ jáde, ìwọ ló rẹrù ẹ̀. Torí Ànábì wa Muhammad ọjà dàmà nínú àdísì tó wá lọ́dọ̀ bàbá olólùgbò kékeré.
Sallallahu. المتسبان ما قال فعل البادي ما لم يعتد المظلوم.
Ó ní elmustabani, àwọn olùbúra ẹni méjèèjì, ọkùnrin ni wọ́n ní, obìnrin ni wọ́n ní.
مستبان.
Ànábì ní ma qala fa'ala al-badi ma lam ya'tadil mazlum. Ọlọ́run ní gbogbo ohun tí wọ́n bá sọ síra wọn níbẹ̀, ẹni tí ó rù ú náà lẹni tó pilẹ̀ṣẹ̀ ebú, ẹni tó kọ́kọ́ búyàn, ẹni tó kọ́kọ́ fún èébú bẹ̀rẹ̀ lópin ìgbà tẹ́ni tán bú pápá ọ̀bá ti tayọ ẹnu àlà tí ò ṣàṣejù. Ẹ̀rí ìgbà tó bú pọ̀ rí ẹnìkan tí wọ́n bú pọ̀ rí ẹ padà, gbogbo ẹ̀ṣẹ̀ méjèèjì, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè tara pọ̀ rí méjèèjì jáde, wọ́n ló tọ́ bẹ̀rẹ̀ lóru.
الله أكبر.
Lọ́fàá lẹ́lòmíì yóò kírun, yóò gbáwẹ̀ lálìkìyàmà, tó bá déwájú Ọlọ́run yóò jò kanlẹ̀ bíi táyà ni, kò ní ní ládàáṣẹ́. Ẹ̀rí, kò ní ní ládàáṣẹ́ lérí gbogbo nǹkan tí bá ń ṣe. Ó fi hàn wá pé ẹjá lọ mọ̀ pé bá a bá ń bè é bú, tá a mú ebu ni tá a ń bú, ìwà ẹ̀ṣẹ̀ ni, a sì rẹrù àròjọ lérí ẹ̀ lálìkìyàmà. Ó tún já mọ̀ pé àlánú la yẹ́sẹ̀ àbùsùn dá ìhun tó jẹ mọ́ èpè àbẹ́ èébú kì í lọ lásán jẹ̀mọ́.
الله أكبر.
Bọ́ ọ bá búyàn lélẹ́rí burúkú, tọ́ ọ bá búyàn lólòṣì, gbólóhùn erí burúkú ò ní lọ lásán láì má fara kí nǹkan.
الله أكبر.
Gbólóhùn òṣì ò ní lọ lásán láì má fara kí nǹkan.
عن أبي الدرداء رضي الله عنه قال:
Ànábì wa Muhammad sọ fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Àbí Dàdá yìí pé
إن العبد إذا لعن شيئا
ipe ẹrú nígbà tó bá ṣépè lé nǹkan tó wò ṣùṣù tó pè nǹkan lélẹ́rí burúkú, àbọ̀ ọ̀pẹ nìkan lólòṣì, àbọ̀ ṣébi léèyàn kẹ́ pé kò ní dáa fún ẹ, yóò bá pọ̀ rí aláyẹ orí ibú ní òṣì tó wo ṣùṣù tó sọ gbólóhùn ni.
صعدت اللعنة إلى السماء فتغلق أبواب السماء دونها ثم تهبط إلى الأرض فتغلق أبوابها دونها ثم تأخذ يمينا وشمالا فإذا لم تجد مساغا
Èpè tó ṣẹ́ ènìyàn lọ sánmọ̀, wọ́n tilẹ̀kùn sánmọ̀ mọ́, yọ wá wálẹ̀, wọ́n tún tilẹ̀kùn ilẹ̀ pápá mọ́, yọ lọ sọ́wọ́ ọ̀tún, yóò tún lọ sọ́wọ́ òsì. Tí ó bá rọ́nà àbáyọ ibi tí ó tọ̀,
رجعت إلى الذي لعن.
àfà bí èpè ní ọ̀bá rọ́nà náà fi sọ pé èpè onílọ lásán o, láì bá nkankan bí pè tó lọ ọ̀tún tó lọ òsì tí ọ̀bá rọ́nà àbáyọ,
رجعت إلى الذي لعن.
àfà yóò padà sọ́dọ̀ ẹni tí wọ́n ṣẹ́bi nílé,
فإن كان لذلك أهلا
ẹni tó pè lélẹ́rí ibú, ẹni tó pè lélòṣì, ẹ̀rí òṣì náà yóò lọ ọ̀dọ̀ ẹ̀. Tó bá wá já sí pé náà,
فإن كان لذلك أهلا
tó bá wá jẹ́ ni òṣì ni lóòótọ́, tó bá wá jẹ́ ni èpè ni lóòótọ́, tó bá wá jẹ́ eléri burúkú ni lóòótọ́,
وإلا رجعت إلى قائلها.
orí ibú àtòṣì yọ jẹ́ tiẹ̀. Àmọ́ tí ìbá iṣẹ́ ni èpè, tí ìbá níṣẹ́ ni erí burúkú, tí ìbá iṣẹ́ ni olòṣì, rọ́jà àti làánàtú ila qailiha, èpè òṣì tó ṣẹ́, èpè erí burúkú tó ṣẹ́ yọ padà sọ́dọ̀ ẹni tó ṣẹ́, èébú tó bú yọ padà sọ́dọ̀ ìwọ tó bú, gbogbo ohun tó sọ yóò jẹ́ tiẹ̀.
الله أكبر.
Èyí ní fi ẹ̀yin ìyá tẹ́ ẹ wáyé wá pa àwọn ọkọ yín lélẹ́rìí ibú, ẹ ṣọ́ṣe. Ẹ̀yin ìyá tẹ́ ẹ wáyé wá pa àwọn ọkọ yín lólóṣì, Ẹ̀yin ìyá tẹ́ wò ṣùṣù máa bá wọn kọ yín pé olóṣè eléri ibú aláìní kan ṣe, Ọlọ́run lọ́mọjọ́ tí mo rìnrìn pàdé ẹ̀ tó mú tó ń wẹ̀ fún, tí ìbá iṣẹ́ ní bẹ́ẹ̀, tí ọ̀bá nì ní bẹ́ẹ̀, mọ̀ yí pé gbogbo ohun tó ní kọ́ lọ jẹ́ tiẹ̀ yọ padà jẹ́ tiẹ̀. Tó o bá wá lọ́jà tó o bá tá mọ̀ pé ohun tó o fẹ́nu sọ òun ní ń wẹ̀ o. Nítorí àwọn ìdààmú ewu tí ń bẹ níbi èpè lọ́fà lọ́jà sí pé ọ̀kan nínú àwọn èèyàn Ibn Sirin ló rẹ́ nìkan.
سمع ابن سيرين رجلا يسب الحجاج.
Òun ló rẹ́ nìkan. Ẹnìkan ní bú ọba Hajjaj tíjọba ẹ lé.
فقال
Hajjaj ìjọba líle ni. Àfáà Ibn Sirin wá ń sọ fún pé ah,
ما أيها الرجل؟
ah ah, pẹ̀lẹ́ yẹnu kóńbi tó ń lọ ní má bù.
إنك لو وافيت الآخرة
Wọ́n bí bọ́bá lìkìyàmọ̀, bọ́bá lọ dàlìkìyàmọ̀ tọ́lọ̀ ní òwò náà wà lálìkìyàmọ̀ ọ̀dálìkìyàmọ̀.
كان أصغر ذنب عملته قط
Ẹ́ kọ́ wá já sí pé èyí tó kéré jù nínú ẹ̀ṣẹ̀ tó kù níwà ẹ́ òun ló fi wá ń tóbi jù.
أعظم عليك من أعظم ذنب.
Ẹ̀rí nínú ìwà àwa ni jẹ́ ń sọ fún ẹ, tọ́ ọ bá ń bu, tọ́ bá sọ pé aláìdáni ẹ̀yẹn lágbájá aláìdáni èèyàn bú ni, ìwọ wá jókòó ní sí òun bú.
الله
Má gbàgbé o wípé tó bá di àlìkìyámà, Ọlọ́run ẹni tẹ́ ẹ pè láláyìídá gẹ́gẹ́ bó ti ń bú Hajjájì ni pé ọ̀jọba líle ni, ìjọba ọ̀dá, kò ṣe dáadáa, kò ṣe wá, kò ṣe àwo. Bẹ́ẹ̀ ni má gbàgbé pé in ahazamina Hajjájì lè máa ń
لمن ظلمه شيئا فشيئا.
tọ́lọ́run bá gbẹ̀san lára Hajjájì fún àwọn tí Hajjájì ṣàbòsí wọn, ọgbà ẹni tẹ́ni èjì. Má gbàgbé pé ahazalẹ̀ Hajjájì mi máa ń zọ̀rọ̀ àmọ̀wú ẹ̀rí. Bákan náà bẹ́ẹ̀ ni Ọlọ́run ó gba ẹ̀san lára àwọn ẹni tó ṣàbòsí Hajjájì pàápàá, yóò gba ẹ̀san lára tiwọn náà fún Hajjájì.
فلا تشغلن نفسك بسب أحد.
Má wàá mú ìgbésí ayé ẹ kọjá ọ̀ráyè níbi kọ́ ọmọ wa bọ́ ẹnìkan, nítorí pé tó o bá bú, tó bá dàlí kìyàmù èébú tó bí Ọlọ́run ó gbà lára ẹ̀ fún un.
الله أكبر.
Náà lọ́fà bí yẹn bá tẹ ẹ̀já alábòsí, má jókòó kalẹ̀ kọ́ mọ́ bú. Bọ́lọ́run bá gbẹ̀san àwọn tó bòsí tọ́gbà fún wọn, ẹ̀yin náà tẹ́ ń bú òun náà, Ọlọ́run ó gbẹ̀san tiẹ̀ náà lọ́dọ̀ yín o. Ọlọ́run ó gba ẹ̀san tiẹ̀ náà lọ́dọ̀ yín. Ló fi já sí pé ewu wà níbi ìmọ̀ búyàn,
الضرر
ìdààmú ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn ìnira tí èébú sì ń kó bá ní nínú ilé, nínú àwùjọ, láàrin lọ́kọ-láya, nínú jàmá ọ̀pọ̀. Àkọ́kọ́ ní ẹ̀ náà ni wùkún àdáwátì.
وقوع العداوة والبغضاء وفساد ذات البين.
Èébú ní máa ń dá ọ̀tá lẹ̀, èébú ní ń dọ́tẹ̀ lẹ̀, èébú náà ní sì máa ń dá ìgbóná kan lẹ̀. A máa ní ìgbóná kan bú síra wa, a máa wá ríra wa ní ìríra ẹni bínú. Bákan náà èébú bíbú a sì máa a máa dá àárín èèyàn méjì rú.
تعريض الصاب نفسه
Èébú lẹ́nìkan búnú mọ̀lẹ́bí lẹ́nì lódógún, èébú lu wọn bú wọn ládùúgbò ló di wàhálà. Ẹ̀rí bákan náà tàrídù sáábì náfṣàhù,
صاب نفسه لسب والشتم.
gbogbo ẹni tí ń bẹ èébú ó gbéra ẹ̀ kalẹ̀ fún èébú ni o. Gbogbo ẹni tí ń bú yàn láyé òun náà gbéra ẹ̀ kalẹ̀ pé ẹ máa bú mi ni. Torí gbogbo ẹni tó ti yanu tó bú ẹnìkan àbọ̀ yanu, wọ́n ti mẹ̀ pé ẹni tí máa ń bẹ èébú ni. Gbogbo ọjọ́ tí wọ́n bá ti rí ẹni wọ́n máa palẹ̀ mọ́ kalẹ̀ dè ẹ́, torí pé ó fẹ́ dé yọ wà bú wa. Ihun tí wà ò sì lérò pé wọ́n sọ fún ẹ nínú ìgbésí ayé ní ọ̀tẹnu ẹlòmíì jáde.
يؤدي إلى تنافر القلوب واختلافها.
Ẹ̀rí báyìí, èébú yìí náà ní máa ń mú àwọn ọkàn máa nígbóná kan máa jìnnà síra wọn, wọn ní gbọ́ra wọn yé. Èébú ni ọjọ́ mọ ẹ̀yà méjì ọgbọ́nra wọn yé, torí wọ́n ti mọ̀ pé ẹlẹ́nu àṣà nìyẹn, àfi kó o fi ẹnu náà ṣùtá nǹkan.
قد يؤدي إلى مفسدة كبيرة.
Allahu Akbar. Níbi tẹ́lòmíì gbé ògbé maradé yóò ní tí n bá tí búyàn yìí wà lẹ́s, aláì n bá tí búyàn sẹ́yìn mọ́ nǹkan tí wọ́n ṣe mí yìí wà lẹ́s. Ọwọ́ jẹ́ sí pé òun ò níṣẹ́ méjì àfi kó búyàn lọ. Èébú tá a wá wí ìmọ̀ múni lọ bí mafsada ti ń kẹ̀bí ra ìbàjẹ́ tó tóbi.
Ẹ̀rí.
فسب الكافر والفاسق قد يؤدي إلى سب الله سبحانه.
Kódà nínú àwọn ìnira àti ìdààmú tí èébú máa ń kó wá sínú àwùjọ, ńgbà tí o bá wò ṣùṣù tó o bá bú kèfèrí èèyàn tí ì ṣe mùsùlùmí ẹgbẹ́, yóò mú débi pé kó bú Ọlọ́run pàápàá. Yóò mú pé yóò sọ̀rọ̀ ọ̀rọ̀ òdì sọ́lọ́run, yóò sọ̀rọ̀ ọ̀rọ̀ òdì sínú ẹ̀sìn tó wà.
إيذاء المشتوم وشعوره بالألم النفسي.
Jàmá, ìmọ̀ bẹ́ẹ̀bú nínú ìnira tí máa ń kó báyàn náà ni a máa ìmọ̀ fara ní ẹni tá a bá bú tí ó máa wá ní ìdààmú ọkàn nínú ẹ̀mí, torí ohun tó o bá sọ fún jẹ̀mọ́, ẹ lọ rò ó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bú èèyàn, gbogbo ohun tó sọ fún ọmọ ànábì Ádámù ẹgbẹ́ ẹ, nígbà tó bá gbọ́ tó wù ẹ́ báyìí, tó méjì sì bẹ̀rẹ̀ sí í dà lójú ẹ̀, àbẹ̀rù Ọlọ́run pa ẹ̀. Ọ̀rọ̀ tó sọ fún yàn, ẹ rí àwọn èèyàn kan wọ́n gba díplọ́mù, wọ́n ní ìwé ẹ̀rí nípa ọ̀rọ̀ kọ́rọ̀, wọn lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, ọ̀rọ̀ ẹnu wọn ìtẹ́nu yóò ní tó bá jẹ́ pé ká búyàn, ah, mo jẹ́rìí ara mi, mo jẹ́, yóò tún mọ jẹ́rìí ara ẹ̀, kò jẹ́rìí ara ẹ̀ níbi ìṣe dáadáa sí èèyàn, ìwà àánú fáwọn èèyàn. Ó ní tó bá jẹ́ pé ká bú èèyàn, ah, mo náà mọ̀, mo mọ̀. Ẹ̀rí ìmọ̀ wa bú àwọn èèyàn ni yóò máa wá dá ìnira sẹ́dọ̀ ẹni tá a bú, ẹni tá a wá bú ni yóò ní nífàyàbalẹ̀ mi. Gbogbo ọ̀rọ̀ tó sì sọ fún èèyàn láyé tí ó gbomijé lójú ẹ̀.
Allahu Akbar.
Bẹ̀rù ẹkún òǹtọ̀hún, ìsunkún òǹtọ̀hún lọ bọ́ lọ́hùn, torí àsìkò tí òun ń sunkún fọ́lọ́hun, ìwọ ti sùn gbà náà. Ọba tí ó dájọ́ láàrin yóò sì sùn, ọba tó fẹ́ dájọ́ láàrin yín kò sùn. Ẹ̀rí báyìí, nínú àwọn nǹkan tí èébú tún máa mú fúnyàn nínú ìnira.
تولد الرغبة في الانتقام.
Èébú ni máa ń jẹ́ kéèyàn, òun ni máa ń bí ojú kòkòrò àti gbẹ̀san lára èèyàn. Tó o bá ti bú ẹnìkan, tó o bá ti bú ẹnìkan, wọ́n máa wá gbogbo ọ̀nà àti gbẹ̀san lára ẹ̀.
وقد يحصل معهما التعدي والتجاوز.
Ẹ̀rí, wọ́n gbẹ̀san lára ẹ̀, wọ́n ní ẹ filẹ̀, Ọlọ́run ti fẹ́ mú ẹ filẹ̀, ọwọ́ bá. Ẹ̀rí, wọ́n mọ̀ wá wá náà wípé kọ́dà bọ́ọ̀ bá fìràn, wọ́n fìràn sí ẹ tí wọ́n ti mọ̀ ẹ́ pẹ̀lú èébú, wọ́n mọ̀ ẹ́ pẹ̀lú ẹnu. Ọ̀dọ̀ wa wa, ẹjá wa gbogbo ọ̀nà ká ṣọ́ ahọ́n wa nínú ilé wa, nínú ẹbí wa, ládùúgbò wa, lọ́dọ̀ àwọn tá a jọ ń bá ṣe. Ẹ̀rí báyìí, ká ṣọ́ ahọ́n wa, káyé máa bọ́ àwọn èèyàn ní èébú, káyé máa bọ́ àwọn èèyàn, àwọn tá a bá wà lágbègbè wa, àwọn ẹlẹgbẹ́ wa, ká ṣọ́ ahọ́n wa, nítorí pé ká má ti bí ahọ́n kí á wọ̀nà Ọlọ́run, ká má ti bí ahọ́n ká bà gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ rẹ̀ jẹ́. Ọlọ́run ó kọ́ wa máa ṣe. Ọlá tí la ilaha illallah. Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta. Nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.